Ló bá jẹ sókè lọ́dà kíkì ló má pàdé.
Ẹ káàbọ̀. How was shop? How was supermarket? How was shop?
Anyway, kí ló ń ṣe woman?
Ẹgbẹ́rù wọn wọlé pé máa lọ ní.
Ẹni sùúrù, this is our new friend, ọ̀rẹ́ wa tuntun, Charles lorúkọ ẹ̀.
Ẹ̀kọ́ gbẹ́rù
Hey, just show him up to the guest room.
Charles Okafor àbí?
Mo lọ sí guest room. And you, I'll see you later. I'll tell you who this baba here is.
Charles ẹ̀yìn kí wọ́n á kí ló pé?
Nwachukwu, Nwachukwu.
Nwachukwu.
For short, they call me Charlie Bobo.
Ẹnu so.
Ìwọ ló máa lead náà, ìwọ ló ní kó mú mi lọ room.
Ẹ ṣé wo lè mọ̀nà dé náà rúùmù?
Mo máa dédé fún ilé tí mi ò dé.
Àṣé bí wọ́n ti ń sọ èdè àgọ́ lù yín nìyí, ó máa dédé fò. Wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́ ni ọba jù yẹn lọ.
Kí lórúkọ ẹ?
Ẹ̀kọ́ ìyá ẹ̀ ni.
Kí lórúkọ ẹ? I mean,
Ẹni kó lọ́kọ ẹ. À wèrè lè dé ọ̀dọ̀ yín o.
Ẹ̀yin Yorùbá, you're very fast in abusing people.
Ẹ̀yin ègún orí yín burú gangan, ẹ ṣe sùúrù sọ̀rọ̀ ara yín rárá. Ó kó sí wọ àyín, are you high?
You better be careful.
You better be careful.
The fact that I'm new doesn't mean anything. If I slap you there.
Wọn bí bàbá tó bí ọ̀dà, ìyá tó bí ọ, kókó slap mi báyìí. Slap mi kò fi jà bẹ̀rẹ̀.
Kí ló porúkọ ẹ náà?
Kíntù ni.
Kintu. Kintu, please. Kintu. I respect you.
Èmi ni Kíntù ọ̀dẹ̀ ni ọ́. Wọ́n lé sí Enter the Dragon.
Ìwọ ló máa wọnú dragon.
Ìyá Wáídì, ìyá Wáídì, wọ́n ní pé ojú ò lè gbọ́ràn báyìí la ṣe ń sọ létí ọmọ rẹ̀. Ẹ̀yìn alára agbó tí ẹ̀yìn ọ̀gá mú wá náà lé ní àná. Ẹ dákun, kí ni lábẹ́rẹ́ tó fẹ́ wá ṣe àyín tí àwa ò ká pèbù láti máa ṣe?
Ẹ ṣé wọ́n ló máa sọ fún mi pé kí n lọ sùn? Èmi tí mo ti jí mi mọ̀ pé mo fi àdáná ṣe máa sọ fún mi pé kí n lọ sùn, ìgbà wẹ̀ wà ń ta.
Wo ẹ̀yìn wo, má gbó sí wọ àyín o, má gbé òsì wọ àyín. Tí èmi sọ fún ni pé alára agbó tó ọ̀gá mú wọn.
Sorry, well done. Good morning. So onye ilé láti kẹ́sọ̀ ọ̀rọ̀ dẹ́. So ibi tí yan bá dé, ó máa bèrè bó ṣe ń ṣe níbí èèwọ̀ bùnmí ní. So bó ṣe ń ṣe níbí èèyàn máa bèrè, so máa join. Now, all of a sudden mo jí this morning ni mo ṣe wá. Na mo fẹ́ bìyẹn. Kí ni iṣẹ́ tí ẹ máa ń jí ṣe early morning? Ṣé mi yá náà iṣẹ́ máa ṣe ní ilé ẹ̀? So kó explain fún mi, so máa lè mú èyí tí máa pick tí mi ló máa help. Kó má dàbí pé èèyàn fi yín rẹ̀ ẹ̀ ń dẹ́ ṣiṣẹ́.
Ẹ wo ọlọ́run ní kò bẹ́ẹ̀ o, ṣé olóró tó sọ ẹ má sọ bẹ́ẹ̀ bọ́ o. Èmi lè wà ní kíchìnì bíbá tí mo dáná tí mo sọ oúnjẹ, ó ṣe wá tí wọ́n sọ pé wọ́n náà ló tún ẹ sọ oúnjẹ, aṣọ fẹ́ gbàjẹ́ lọ́dún mi.
Níbo ni ẹ? Níbo ló ti gbọ́ yàrá nínú mi?
No network. No network. N tí ń gbìyànjú àti sọ ni wípé iṣẹ́ wo lòun lè bá wa fọwọ́ kọ́ láàárọ̀ kóun ó ṣe. Àmọ́ mo fi ọ sọ fún ní kó lọ sí àjà tó ga jù lù báyìí, kó wá fò láti ibẹ̀, kó fò bọ́lẹ̀, kó kú dànù. Period.
Kí ni máà nìyẹn? Kí ló sọ? Lájú rí nǹkan tó sọ. Máà nìyẹn. As in kí ló sọ? Nǹkan tí mo ń try láti sọ náà is that ó mọ̀ pé èmi ṣẹ̀ṣẹ̀ dé ni. And èmi mo bẹ ṣe ń ṣe here before. And as a very good guy tó mú nǹkan tó ń ṣe, ó jẹ́ kéèyàn béèrè. Nítorí ó sọ pé á béèrè ọ̀nà kò ní lose ya. Ṣòro mi yẹ. So torí ẹni mo ṣe wá bìá pé kí ni iṣẹ́ tó wà ní ilé tí wọ́n ń ṣe tí wọ́n ń ṣe tí mo lè join nìyẹn kí ọ̀kájọ́ máa ṣe àti ní iṣẹ́. So very good. Ìyẹn ni mo ń bẹ̀rẹ̀ pé kí ni mo lè help ẹ ní ibẹ̀ tí mo lè ṣe.
Ẹ ṣé orí kíṣìnì tèmi wáyé, èmi ni mo permanent síbẹ̀, ṣé ó ti yé ní sí?
Okay.
Tó bá jẹ́ pé torí iṣẹ́ ilé yẹn ni, ìwọ kọ̀ bọ́ sí gbòòrò kó bẹ̀rẹ̀ sí nínú gbogbo ilẹ̀ ẹlẹ̀, gbogbo mọ́ọ̀bù táìtì, gbogbo táìsì yẹn kó bẹ̀rẹ̀ sí nínú tọ́lẹ́ẹ̀tì, kó nu gbogbo ẹ̀. Àmọ́ kíṣìnì èyí tó sọ pé ó fẹ́ wá sí kíṣìnì yẹn, kó wá sí kíṣìnì kó kún ẹ rárá.
Okay, very good. Ọ̀rọ̀ ti yé mi. That ìwọ ló ní kíṣìn yẹn. Ló ń ṣe oúnjẹ here.
Kí máa dẹ̀bi.
Èmi mo sọ ẹ má débẹ̀.
Any other thing mo lè ṣe.
Ẹ wà nulẹ̀ wá fọ́ tọ́lẹ̀tì.
Very good.
Ẹ àmọ́ má dà.
Toilet, everything. Mo gbọ́ kò tí máa nìyẹn sọ. Èmi ló sọ pé kó mú mi lọ àjà. Àjà tó gé jù ní Dubai kí mi lọ fún láti bẹ̀ kí n kú.
Ó fẹ́ pa ẹ ni.
Kò lè pè mí. Ó máa pẹ̀rẹ̀ ẹ̀ ní. Kò lè pè mí. Nítorí orí mi, ẹni tó bá dérí sapá, apá máa pa.
Ẹ kí ló dé tó sọ̀rọ̀ báyẹn mi tí mo dẹ̀ tún bẹ sọ̀rọ̀ sọ kórìí mi ò pè irú ọ̀rọ̀ wo ni?
Mi ìsòkórí ọ̀pẹ̀ á ní apá, ẹni tó bá dérí sọ, apá máa pa.
Bàbá là ń kọ́ mẹ́rin lórí kò yí sí o.
Okay, very good. In case, please, mop ẹ̀yẹn. Mop tí mo lè fi mop ilẹ̀, kí n máa fi inú lẹ̀ dáadáa. Ń bọ̀ lọ́wọ́.
Irú àárọ̀ ọkọ̀ wo náà mo wáyé? Kébì lọ máa ṣẹ́ tèmi fún ẹ kó fi nulẹ̀. Wọ́n ò níṣẹ́ títí ẹ tó lè mú kó máa fi nulẹ̀.
Come on, shut up. Kí ló ṣe woman yìí náà? Inú mi ti ń ru. Àti ní mop, mop, onye mop. Kí ní onígi tó ní ìrùkẹ̀rẹ̀ nídìí. Tó fi inú lẹ̀.
Òhò mọ́ọ̀bù mọ́ọ̀bù.
Yes.
Èmi ò gbọ́ nǹkan tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ máa wojú mi dáadáa o. Èmi ò kí ń gbọ́ o. Ṣó ti yé ní sí?
Ẹ kì í gbọ́.
Ẹ kó bá dìpọ̀ máa fọ́mọ́ lógún ẹ lórí o.
Kí lórúkọ ẹ?
Ẹ èmi á fẹ́ wọ̀ torí kí ló bá yẹ wọ̀.
Kí lórúkọ ẹ? Àní kí lórúkọ ẹ?
Ẹ wo, ẹ tí gbọ́n kẹ̀kẹ́. Ṣé wá rí eléyìí tó bàjẹ́ jù ń bẹ̀ ni wípé ṣé mọ̀ pé ilé ìwé tẹ̀yìn lọ ni wọ́n gbọ́dọ̀ fowó tọ́ yín. Àwọn yẹn private lẹ́yìn lọ. Ṣé láwọn táwa ń lọ sí public, àwọn orin wa báyìí tẹ́ bá gbọ́. Irú eléyìí tẹ́ máa ń kọ tíkú tíkú little star, àwọn ọ̀dà wọ́n tó àwọn ẹ̀kọ́ ọbẹ̀. Tẹ́ tá bá fẹ́ jáde ẹ̀yìn oníwèé mẹ́wàá ni ọdún mẹ́fà wá ti pé o, ó ti pé o, ara mi ìgẹ̀ kiri jẹ.
Ṣé bẹ́ẹ̀ tí bàbá Jósì lélẹ̀?
Àmàjọ ìjẹ kúrú jẹjẹ.
Mr. Ladi o.
Ẹ jẹ́ tó fún yín nìkan, àwọn fẹ́ kọ ẹ̀yìn national anthem.
You mean arise, O compatriots?
Ẹ jẹ́ kọ́, ẹ jẹ́ kọ́, ẹ wò bẹ́ẹ̀ ṣe pé tó dùn, ẹ̀bùn ti kọ́ yín nítorí pé private lẹ́yìn lọ.
Eh,
Ẹ máa wo ibi tó ti wọ́. Ara èso kan bá sọ Nàìjíríà kan ló bẹ́.
patriots. Okay.
Òbé. Tí gbogbo Nàìjíríà bá kọlù bẹ́, ṣé kò yẹ kí bàbá òbé ti kú tipẹ́? Nàìjíríà tó bẹ́, ìjà ní gbogbo àwọn máa kọlù láwọn ní tó sáfà fàwádà láì wíṣọ́ fẹ́fẹ́ fàfẹ́ dálé sọ́ba the freedom.
Ah. Kí ló dé? Okay. Ẹ ṣe yìí ti tó. Ẹ jọ̀ọ́, I don't. Ah, kí ló dé?
Peace and unity láfi kásẹ̀ wèrè lẹ̀, èrè bá tán.
Mr. Ladi.
Ẹ wo, ẹ wo, ṣé ẹ fẹ́ kankan mọ́ lálẹ́ ìkẹ́ tó sùn?
Mr. Ladi.
Yé, ẹni tí gbé mi náà, ṣé ẹ fẹ́ kankan mọ́ lálẹ́ ìkẹ́ tó sùn?
Mr. Ladi. Ẹ má yẹ rí jù. Okay, yeah. Where are you now? Mommy Wide. Èmi àti Charles fẹ́ sáré dé mọ́ ọ. Mo máa ní ìdàtí lọ ra àwọn aṣọ kan. Ṣé wọn pé látìgbà tó ti dé kò láṣọ kankan náà tó ń wọ̀ lọ títí. Ọlọ́run ló ní èmi fúnra mi gan ní mail shirt kan nínú drawer ni mo ní kí n fún kó wọ̀. So, màmá rí later, I make sure pé take care lé.
Ẹ wo, ṣé ni wọ́n ti dàgbà ju kíláàsì tẹ̀sán pé fẹ́ẹ́ fi sí wọn primary three, wọ́n ti dàgbà ju primary three lọ. Ṣé blackboard lè fẹ́ rà fún ọ ni àbí big note?
Kí ló ṣe?
Kí ni mò ń sọ? Kí lẹ̀ ń sọ? Mo ní mo fẹ́ lọ ṣe shopping fún yàn. Ẹ̀yẹ́ sọ̀rọ̀ pé blackboard àbí kí ni problem yín?
Olú ni mo sọ pé àwọn tíṣà onígbà adúró eléyìí ni ó ṣètò yìí primary three, primary three.
Do you understand what I'm saying?
Amen, amen, amen.
Mr. Ladi, ẹ jọ̀ọ́ ẹ take care inú ilé. Mo fẹ́ lọ ra àwọn aṣọ fún Charles. Nǹkan tí mò ń sọ fún ọmọ àìní yẹn. Bí akí bá ti lọ kẹ́ bá bá mi sọ̀rọ̀ sí etí ẹ̀ kó máa gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Why is it that gbogbo ìgbà tí bá ń sọ̀rọ̀ tí bá ń sọ ẹ ọmọ máa sọ bí ìgbà tí pé èèyàn domi sápẹ̀rẹ̀ ni wọ́n ń gbọ́rọ̀ mọ́ ni? What is all this?
Ẹgbẹ́ tí ń dàn gangan lọ́kọ̀ sí yìí.
Ọ̀rọ̀ yín ti padà yé mi. Now, èmi àti Charles a fẹ́ lọ sí mall. I need to shop for him because he need new clothes. Mr. Ladi, mo ní ìdàtí lọ ra àwọn nǹkan fún Charles.
Yes, ma'am.
So ẹ dìlé mú. Meanwhile, Charles, make sure that you remind me I need to buy stuffs for them as well.
Okay, keep in mind, yeah. You want to buy something for them too, eh?
Yes.
On your clothes, yeah?
Yes.
Oh, very good.
Ẹ sùn, ẹ̀yin ẹ wo, ó ti ń jí aṣọ yín wọ̀ àtàwọn ṣé ni yín ti ń kó wọ̀, ẹ fura sí wèrè ẹ o.
Mi kúkọ́ ọkọ.
Òkú kankan.
Yes, o mo dá mi fún mi.
Herself.
Kò sí àlàkò tó lọ bá. Lọ́dà kí nínú jẹ́.
Are you okay? Kí ló máa ń ṣe yín tẹ́ máa ń ṣe báyìí náà? Ẹ tún ti gbé wáyé, ẹ tún ti gbé dọ́dọ̀ àlejò. Mo ní ìmọ̀ àtìyàn fẹ́ lọ ra nǹkan ẹ ẹ ná dustbin fún kí lẹ fẹ́ kó fi waste bin ṣe.
Mo fẹ́ kọ́ dànù.
Kó dànù sínú mọ́tò mi. Ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ sọ náà.
Amen, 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 amen. Ah.
I need help.
Kí ló ń ṣe? Eléyìí lè mọ̀ kọ̀kọ́ síta kápítà kó mọ̀.
Wọ́n sọ pé ìfẹ́ lọ ra cloth fún mi, cloth as in aṣọ máa wọ̀, kò ń ṣe street capital.
Ó mọ̀ síta kápítà.
Kẹtọ́ wúrí bí eégún lẹ́wà.
Ok, kò sí wàhálà. Ẹ wò ó, ṣé ní nǹkan tí ń ṣẹlẹ̀ o?
Ìyá Wáídì.
Ẹ máa nà mí pa.
Ìyá Wáídì. Kì í ṣe ọ̀rọ̀ iléèwé ni wọ́n ń bá ẹyẹ wèrè ní sọ̀wọ́. Ohun tí wọ́n ń gbìyànjú àtìsọ ni pé àwọn fẹ́ lọ ṣe shopping aṣọ, àwọn fẹ́ lọ ṣe fún.
Irú kíni yẹn? Wọ́n fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún un. Torí kíni kí ló fẹ́ tà? Kí ló máa yíwọ̀ fẹ́ tà tó ju ráìsì lọ? Ráìsì àtẹ̀wà.
Ohun tí wọ́n ń sọ kọ́ ni. Ohun tí wọ́n ń sọ kọ́ ni. Jẹ́ kọ́rọ̀ mi ó wọ̀ létí o. Ọgbọ́n, àní wọ́n fẹ́ lọ ṣe shopping aṣọ tí wọn ò ṣe fáwa láti gbà tó ti dé àyín. Wọ́n fẹ́ lọ ṣe fún ọ̀gá tó ti ń fi góòdì sí wèrè lọ́rùn. Wọ́n ti ń bọ́ sọ sí lọ́rùn tẹ̀mí gbìyànjú àti sọ fún ọ nìní. Kọ́ láti ẹlẹ̀ o.
Oho, wọ́n fẹ́ lọ ṣe shopping fún. Shopping ló sọ. Wọ́n fẹ́ lọ ṣe shopping fún.
Shopping ni.
Nǹkan tí ń ṣẹlẹ̀ o.
Wọ́n ti gẹ̀ẹ́tì wa.
Ọmọ Yíbò tí Kàsámù lè wà lórí. Àbí ká fura.
Ayé kí ni mo ṣe?
Bárẹ́ ní bala bí ọ̀lẹ làárí. Ilé ayé o, a kò ṣe farawé.
Charles. Charles.
Charles. Charles. Charles. Orúkọ mi. Charles. If you cannot pronounce Charles, please call Charlie Bobo.
Ẹ̀mí ló mú pẹ́ ọ́.
Mi count ẹ̀ mọ́.
Sórí iná lè ibi tí wọ́n bá fi ẹlẹ́mọ̀ṣọ́ sọ, òun ni kò sọ. Nítorí wípé àwa jẹ́ ọmọ Yorùbá àtàtà la ṣe fẹ́ gbà ọ́, la ṣe fẹ́ welcome ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àní gbà ọ́. Torí bí madam ṣe mú ọ wọlé ní bẹ́ẹ̀ náà la ṣe ní kí wọ́n ti ọ̀tà. Ń táwa bá sì bá wọn sọ, òun ni wọ́n gbọ́. Fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé o. Má ṣe làwùlàwù, má ṣe gìrìgìrì, má ṣe gbàgbà. Tó bá ti ṣe nì, ó ti tán. Àwa mẹ́tẹ̀ẹ̀ta á jọ wà, kò ní síjà, kò ní síta. Àmọ́ tó bá wà, ọ̀ á po wèrè mọ́ra wa náà lè béèrè lọ́wọ́ ẹ̀, àbí?
Charles, nǹkan tí èmi fẹ́ sọ ni pé kó má fẹ́ báyìí, kó má fẹ́ ra. Tó ti yẹlé sí, àmọ́ madam èèyàn tó dáa ni wọn, ó dẹ̀ máa tọ́jú wa. Máa ń gbà fún mi lóúnjẹ bá wù mí. Madam.
Kí ló ṣe yín?
À ń sọ̀rọ̀ lẹ̀kẹ́ tó dé ni pé ẹ fẹ́ bá wa nípàdé ọ̀rọ̀
Ọ̀rọ̀ lẹ̀kọ́ náà sọ.
Mr.
lẹ̀ ní.
Ladi.
Yes.
Ẹ jókòó.
Albarika.
Barika.
Sit down, please.
Albarika.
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 Albarika. Albarika. Albarika.
Ọ̀gá tèmi albarika.
Èèyàn Pasuma albarika. Albarika.
Albarika.
Albarika.
Kí ló ṣe yín?
Mò ń yìn yín ni.
Anyway. Reason tí mo ṣe pè yín pé kí gbogbo yín bọ́ta pé mo ní ìdá tí bá yín sọ̀rọ̀ nítorí Charles ni.
Òun náà làwa náà ń bá sọ. Kódà ẹ mo wà bẹ́ẹ̀ tẹ́ fi dé tẹ́ fi yọ pé tọ̀.
Allow madam to talk now. Etí mi nǹkan tó fẹ́ sọ, ó sọ pé òun náà ló ń bẹ́ mi sọ. Kí ni nǹkan tí wọ́n sọ?
Etí mọ̀ nǹkan dáadáa, ẹgbẹ́ èdè Yorùbá.
Mr. Ladi, kí ni problem yín náà? Ṣé mo nǹkan tí mo fẹ́ sọ ni? Àbẹ̀ mo reason tí mo ṣe pè yín, mo nítorí Charles lọ ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ọ̀kan mi. Anyway, to cut all long stories short, Charles ò ní lè máa bá yín ṣiṣẹ́.
Yeah, the grace of God is sufficient.
I brought him here because I wanted him to join you in working and assist you. But mo ti rí pé kò ṣẹni tó lè ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí because ẹ̀yin méjèèjì gan tó láti handle ara yín.
Yeah. Igi mú jìnnà sọrí.
Ṣé gbogbo ọkọ̀ sọ̀sọ̀ ní ìsìn?
He has a whole lot of qualifications that I have found out myself.
Ẹ wo ẹ madam, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ yóò ṣe o. Ẹ jẹ́ sáàsì ó ṣiṣẹ́ dáadáa torí pé bẹ́ẹ̀ ti mú wá bí olùrànlọ́wọ́ ni ọ̀dà, àmọ́ tí ó bá ṣiṣẹ́ nì yóò yọ̀lẹ̀, bẹ́ẹ̀ bá sì yọ̀lẹ̀ yóò jalè, ẹ jẹ́ ó ṣiṣẹ́.
Charles ò ní lè ràn yín lọ́wọ́. Ẹ máa need àti help ara yín. The qualifications that Charles has is too much for him to just come and sit here. Because what am I here for? Mo wà mí báyìí láti help ẹ, so why tí mi ò lè help ẹ? Mi lè jẹ́ kó waste bẹ́yẹn.
Ẹ wo, Charles, Charles, which time I tell you say oga e no good? Which time I tell you say oga e no good? Abeg o, make you no lie for me o.
Jesus, well, ìyá wẹ̀dẹ̀.
Ìyá Wẹ̀dẹ̀ Wàhídì. Okay, wait. Ìgbà ni mo sọ fún ẹ pé madam sọ pé ìwọ ọ̀dà or èmi sọ pé madam ọ̀dà. And please, my name is not Chance. I'm a Charles. If you cannot pronounce that name, just call me Charlie Bobo. We dey finish.
Ṣé fẹ́ gbọ́ sọ̀sọ̀ ẹgbẹ́ burúkú tó pa ó lè máa bá òun ní yàrá gbà tó ń sùn èmi nígbà wo?
Ìyá Wẹ̀dẹ̀. Ìyá Wẹ̀dẹ̀.
Báwo lẹ ṣe máa ń ṣe báyìí náà? Tí n bá sọ̀rọ̀ ẹ̀ ní tí jẹ́ kí n sọ̀rọ̀ délé ẹ̀kọ́ máa sáré bẹ́ ẹ máa ń bẹ́ gan ẹ̀ ń fò. Kí ló ń ṣe yín ná? Ah, Mr. Aládé máa nídàá tí máa bá woman yìí sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn ti ń sú mi o.
Ṣé fẹ́ gbọ́ nǹkan tí madam sọ ní sí? Wọ́n máa lọ sí kíchìnì o, tó bá lọ sí kíchìnì yẹn gbọ́ngàn ní wàhálà o, ṣé wàá yí o.
Ìyá Wàhídì. Ìyá Wàhídì. Nǹkan tó ń ṣe yín. Nǹkan tó ń ṣe yín. Ah, oh my God.
Àtàwà náà bẹ.
Àtẹ̀wò yẹn.
Yes, madam.
Go in.
Very good.
Objection, my lord. Objection, my lord. Ẹ wo, kò lè lé mi nínú ilé yìí o. Ṣó ti yé yín nísìnyí? Kò lè lọ kíchìnì o. Ẹ má jẹ́ kó lọ sí kíchìnì o. Mo ń fún lóúnjẹ lásìkò tó yẹ kí n fún o. Ṣé o tán? Òun náà sọ oníkọ́ ọmọdé kíchìnì o.
Yé! Ah! Ó yìí tì mí. Ó yìí tì mí.
Èmi yìí tì á.
Ó yìí tì mí lápá.
Èmi yìí tì á.
Charles yìí tì mí lápá.
Ìjọ mo kọjá lẹ́yìn tó dẹ̀ fún mi ní àbádà. Ṣé mi yìí tì á?
Èmi fún ọ lábàdà. Sí wàhálà. Ẹlẹ́dàá mi ò dà. Ẹlẹ́dàá mi ò dà fún Charles.
Ẹ jọ̀ọ́ ẹni ni màmí.
Daddy, ma, mommy, what is wrong with you?
Charles ò ṣiṣẹ́ náà lé mọ́. Ha! Ah! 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 Ah!
Will you leave here?
Ǹjẹ́ o mà?
Ẹ kúrò lẹ́yìn mi, mi ò fẹ́ rí Mr.
Ẹ ìmọ̀.
Aládé.
Mo ní qualification o. Tó bá yẹ pé qualification ni Charles fẹ́ fi Charles mi wà láì mo ní qualification jù lọ o.
Ah, ṣé ló máa ń fowó ra wàhálà ni?
Tábàárẹ̀ ní bàlá bí ọ̀lẹ làárí. Ilé ayé o, a kò ṣe farawé. What you see sometimes may be deceiving, oh. Yíyẹ tó yẹ̀yẹ́ lé ó ń bọ̀ wá yá dàpà. Gbọ́wọ́ wá kí n bá ẹ lọ, ẹ̀rín sí mi kí n mú ẹ lọ farawé o. Ojú mi ó dojú ẹ o, tí n bá rí ẹ mi ò lè ṣàlàyé o.
Ṣé ẹ̀yin ọwọ́ mi ò máa yín lẹ́yìn?
No, no, no.
Orí ẹ wọ́n má dàbí ìgbà tó lọ ń fi ẹ̀gún ha odidi skin yín báyìí.
Mr. Aládé, yẹn tí wọ́n fọ́ ní jù. I know, fine.
Ṣé o ti dà báyìí?
Yeah, that's okay.
No, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Yes ma. Ẹ kú iṣẹ́. Yes ma. Ọ̀rọ̀ kan sì wà tí mo fẹ́ bi yín o, bóyá tẹ bá wá múra tán kẹ́ ẹ pè mí.
I know, ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà sí náà.
Ká sọ báyìí.
Yeah. So, ẹ lè jókòó báyìí.
Ẹ má bínú pé mo ń gbà àkókò yín o.
No, ẹ má worry, ẹ jókòó.
Ah, ẹsẹ̀ mi, ah, ẹ jẹ́ ká tẹ́lẹ̀, ẹ jẹ́ ká tẹ́lẹ̀ o. Ọlọ́run tó dá yín, tó dá yín kò ní yà yín yàkuyà.
Àmín.
Ṣé rí èmi àti ìyá Wáídì, ẹ mọ ẹyẹ tó so wá, ẹ kàn gbà wá tọwọ́ tẹsẹ̀ sílẹ̀ ni. Ṣé wá rí láti ìgbà tá ti ń bá yín gbé, tá ti ń bá yín ṣiṣẹ́, tẹ̀ tí ń fún wa lówó. Mo fẹ́ má rí ẹ̀yin bóyá boyfriend ni o, àbọ́kọ yín ni o, kò rí kankan rí. Èmi tán kéré o. Ṣé wá rí ìyá ni o, bàbá ni o, àbúrò ni o, ẹ̀gbọ́n ni o, ò rí kankan kọ́ wá yín wá rí wá wá. Ṣé bí wọ́n bá pọ̀ jù kéèyàn ó bi irú yín pé tọ̀ báyìí kàṣà báyìí kà òdì kẹ̀sì sọ fún olúwẹ̀ nítùbínú bí ìyẹn mo fi ní kí n sọ ní dètà mọ́ gbàtẹ́ wá ní sọ báyìí náà mo ṣe ní tọ̀ ọ̀rọ̀ onílé, ọ̀rọ̀ onílé, ẹ má bínú.
Mr. Ladi. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa explain fún yín báyìí? Well, nǹkan tó lè mú yín láti béèrè ẹ̀kọ́ tẹ́ béèrè yìí, ó mean pé ẹ nífẹ̀ẹ́ sí mi.
That you really do care about me. Oh, mo mean pé ẹ care. I don't know how to explain it in Yoruba. Mo mean pé ẹ care pé you do care pé you are caring.
Yup, kill, kill, yeah. Ó ti yé mi báyìí. Ó ti yé mi báyìí.
Bẹ́ẹ̀ni, so ṣe rí èmi tí mo wà níwájú yín yìí, lóòótọ́ àti kékeré ni mo ò ti ní ìyá àti bàbá mọ́. Mi ò lẹ́bí, mi ò lára. Èèyàn kan ṣo tí mo tún lè sọ pé mo mọ̀ nígbà yẹn ni stepmother mi. Àmọ́ ìgbà tí wọ́n fi mí sọ́dọ̀ wọn, kò sí gbogbo ìyà tí wọ́n ò fi jẹ mí.
Ah, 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 ah.
Àtìgbà yẹn ni mo ti ń forí jáwé forí jégbò pé kémi náà tiẹ̀ lè déèyàn láyé. Àmọ́ Ọlọ́run dẹ̀ bá mi ṣe. Mo lu àlùyọ.
Ah, Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà
Mo padà rí bá ti ṣe. Mo struggle, mo hustle, mo suffer, ìyà jẹ mí. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo padà rí díẹ̀díẹ̀ kó jọ. Èmi yìí náà rèé. Mo padà di ẹni tó nílé níbí, tó ní lókè òkun, tó nílé káàkiri gbogbo àgbáyé ní díẹ̀díẹ̀ níwọ̀nba tèmi. Ọlọ́run ò fi ìyà jẹ mí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ẹ̀yin tẹ́ wà níwájú mi yìí náà, mi ò mọ èèyàn kankan mọ́ yín. Mi ò mọ ẹbí yín. Mi ò mọ ara yín. Ìyá Wàhídì, kò sẹ́yìn tí mo mọ ẹ̀yin ẹ̀ ń bí àbí mo mọ èèyàn yín.
Ìyá Wáídì. Ẹ mọ̀ ẹyẹ tó Ọlọ́run ọ̀yẹ́ ẹ sì ń fún wa lówó iṣẹ́.
Ṣé mo mọ ẹbí yín kankan? Èmi kàn feel pé ká máa ṣe dáadáa nílé ayé yìí.
Òun ló pé.
Àmọ́ ẹ sọ̀rọ̀ ọkọ. Kí ni mo fẹ́ fi ọkùnrin ṣe láyé yìí? Kí ni mo fẹ́ fi ọkọ ṣe? Lẹ́yìn kí n gbàdúrà sọ́lọ́run, kọ́lọ́run túbọ̀ máa bùkún gbogbo èyí tó ti ṣe fún mi, kí n má fò ṣánlẹ̀, kí n má kú mọ́ yín lójú. Ẹ̀yin yìí náà ti dára mi. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí lé àtúmọ̀ sọ lọ́jọ́ èmi.
Ẹ wò, ìtàn yìí ó wà piteous, ó wà pathetic, ó wà sorrowful. Ẹ má bínú pé mo lọ hu nǹkan tó ti pẹ́. Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ máa wọ̀ ẹ nù, ẹ béèrè ọ̀rọ̀ ni mo dẹ̀ ní láti ṣàlàyé fún yín.
Ó dà bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ tí wàá wà yìí nìsín pẹ̀lú gbogbo ohun tẹ́ kó jọ pátápátá o, àti tòkè òkun ni o, àti ti Dubai yẹn ni, àti Nàìjíríà, ẹ lẹ́bí kankan, ẹ lára kankan.
Kò sẹ́bí, kò sára, èmi àtorí mi àtẹlẹ́dàá mi àtọlọ́run la dá dúró.
Àtọlọ́hun
Torí ẹ̀ náà ni mo ṣe feel pé òkè tí bá tẹ̀ ṣe ń rí ẹ̀yin àti ìyàwó àyídì tí bá ṣe wà láyìíká mi, inú mi ayé máa dùn, màá máa rí ẹ̀rín ẹ̀ mọ̀.
a máa dùn.
So ẹ má jẹ́ ká ṣí àwọn egbò tó ti sàn.
Tó ti jiná, ẹ wò, inú yóò sì ní bàjẹ́, inú yóò máa dùn kálẹ̀ ni. Ẹ wò, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run wa sọkọ̀ tí ó máa pa yín lẹ́rìn fún yín.
Ẹ̀yin bá tó ọkọ ṣe fún mi, tó bàbá ṣe fún mi. Mr. Ladi, ẹ jẹ́ kọ́kọ́ wọn bá tiẹ̀ lọ.
Àti tọkọ̀, àwọn náà tọkọ̀ sí.
Ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ lè wá máa lọ sí tó bá tún dalẹ́ tí bá ti padà dé.
Ìwà crack jacks.
Pé ẹ tún máa padà wá crack jokes for me. It's called jokes. Ẹ má dojú tì mí níta lọ́jọ́ ibi, Mr. Ladi.
York.
Jokes.
Yorkshire.
Ah, okay. Ẹ wá máa lọ.
Nígbà tí ẹ̀ ń pẹ́ yín jokes.
Ẹ tètè wá máa lọ jàre, ẹ jẹ́ kí n wá ṣọ́bù lọ wíṣẹ́.
Jokes. Jokes. Ìyàwó Àìdè, ṣé bí a ṣe máa wòrọ̀ Charles níran rèé tó jẹ́ pé ọmọ àtọ̀húnrìn wá kan yóò wá sínú Dubai àyín, yóò máa lálẹ̀ má wà lọ́wọ́ láwa tó jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi, ìwọ àtọ̀gá bá ti wà rí, tá a bá fẹ́ bọ́gà sọ̀rọ̀, á wọ̀ náà lé ni, á jọ ṣe gbogbo nǹkan pọ̀, á jọ rò pọ̀, á jọ yí pọ̀. Ọwọ́ á dẹ́ta ìdí nìsín, ó sì mú gbogbo ẹ̀, ó ti fọ̀bẹ́ sáàrin. Ṣé ọwọ́ á da kó jẹ́ wípé gbogbo ń tá a padà sí wàhálà fún pátápátá, eléré ibú ṣaṣọ káfọ́ àbí ṣaṣọ kóńdò ni òun ní ọ̀wá dàrú mọ́ wa lọ́wọ́ ní tí mo fi rò ní.
Ẹ wo, ṣe rí gbogbo nǹkan tó sọ, ó gbẹ̀lú yé mi. Àmọ́ tí o bá ń ṣe dáadáa, kí o máa kọ̀tínú láti máa ṣe dáadáa. Ṣé o ní nǹkan tó sọ yẹn? Má dáná sẹ́ni ẹlẹ́ni lọ́rùn o. Nígbà tó sọ pé ó fẹ́ para ẹ̀ sí mádàmú lọ́rùn ní ìsìn, pé ó fẹ́ lọ para ẹ̀ sí mádàmú lọ́rùn, jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, kí ni màmá yìí ṣe fún ẹ tó ló fẹ́ para ẹ̀? Ṣé kò sanwó oṣù fún
No network. Ìyá Wáídì, Ìyá Wáídì, ń tèmi ń gbìyànjú àti sọ fún ọ ni wípé Charles ọmọ Ìgbò ó ti dé láti ìgbà tó sì ti dé sínú ilé ńlọgá ti ń yíwà padà sáwà.
ẹ?
Ṣé káwa méjèèjì ká fúngun mọ́, ká pàdé àpòpọ̀, ká lè dànù? Tá bá ti lè dànù náà lè àròjù ráyè ṣe tiwa padà, ọ̀gá máa fẹ́ràn wa, á máa wọ yàrá ọ̀gá, á máa ṣe bá a ti fẹ́ bá a ti ń ṣe tẹ́lẹ̀. Tẹ́mi sọ nìyí.
Ìyẹn ṣáǹsì àbí kí ló pè?
Charles, Charles
Ṣáǹsì. Nǹkan tó sọ ni pé ṣáǹsì ó ti ń ṣe ju ara ẹ̀ lọ.
ń ṣe jù rẹ̀ lọ, ṣe jù rẹ̀ lọ.
Ẹ̀yin wàá ṣe nǹkan kan. Ṣé o mọ̀ pé ìwà Yíbò ó yàtọ̀ sáwà Yorùbá? Yorùbá làwà. Nǹkan tó tẹ̀ máa ń bá mi lẹ́nu kó tó bá ti máa ń sọ ẹ̀ Wọn Yorùbá rẹ̀ àyà mi máa já báyà mi ṣe já ẹ̀mú kan tó ká sára èmi mánéèjì ẹ̀ bẹ́ẹ̀ àmọ́ kò sí nǹkan kan.
Ó ti rí. Máa kà.
Ṣé bí màdàmú kó gbogbo wa pọ̀ bí ẹbí ni kò mọ̀ mi rí ẹbí náà mọ̀ rí ẹ kò sí wàhálà wọ́n jẹ́ kẹ́nìbọ̀dì máa ṣe títí ẹ lọ a máa mọ̀.
Ok, ọ̀rọ̀ ẹ ní í yé mi bọ̀. N tó ń gbìyànjú àti sọ nísìnyí pé bí tí àti ṣe ń ṣe náà lè tí ń tẹ́ bàṣubàṣu tí òun àtọ̀gá ti di 5 and 6 tí wọ́n ti lẹ̀ pọ̀ ni ọtí Ọlọ́run.
Ẹ tó bá sọ pé o fẹ́ jẹ́ ìbàsùn kí ló ní iṣẹ́ tí mo ṣe tí mi lè tẹ̀bà fún ẹ má tẹ̀bà fún ìgbà tí gàrí wà lé gbogbo lọ gàrà sílé gbogbo lọ gàrà sílé.
Ah! No network, no network. Tí n bá tó sọ ọ̀rọ̀ yìí nìsí, tí mo bá tó repeat ẹ̀, tó o bá gbọ́, wọ́n gbé fún ẹ báyìí, wọ́n fi kọ́ Ọlọ́run ni. Ṣé n tó ń gbìyànjú àti sọ fún mi ni wípé gbogbo bichas bí tí ń ṣe ni ọtí Ọlọ́run ká má ṣe nǹkan kan fún kọ́ máa ṣe bẹ́ẹ̀ lọ.
Kí ló dé kí ló lè tó báyìí tó wá di tọ́lọ́bẹ̀ dé ẹ kò sí wàhálà ó bá mi lára mu.
Ọba lára mu, ọba lára mu. Kò sí wàhálà.
Kí la gbé kí la jù kí la bá dé bí eré egéle báyìí tó yọ lọ mi nílò fílípì mọ́
Ọ̀dàrọ̀.
òkè mẹ́sì o eléyìí oṣù òkè mẹ́sì òkè Ìjẹ̀bú-Òde ni o tó bá ti fẹ́ kí ọyọ ọbẹ̀ nǹkan tí ń jẹ́ ọmọkùnrin ni o torí pé ó ń jẹ́ òwú ni o òwú ni o ìlara ni o ìlara ni ó bá yíbò jowú ó bá yíbò jowú ní tèmi pẹ̀lú yẹn ni mo wá ṣe bí ní tèmi àbíkẹ́mi kóró èkó délé.
Mo ti tó lọ sọ́dọ̀.
Kí ni problem wa náà? Kí ni gbogbo rubbish yẹn?
Níbo ló lọ? Níbo ló lọ?
Kí ló kún ẹ pẹ̀lú bí tó dà?
Nígbà yìí tó ẹ kó wa náà yàrá ẹ̀kọ́ sùn, mọ́mọ́ kò ní ti sùn náà. Kí ló wá?
Kí ló kún ẹ díà?
Kí ni ọ̀kan ẹ díà?
Mo fẹ́ wá check èèyàn ń bèrè olómi pé ń bò lọ́dà.
Wèrè ni òun pariwo ni ọ̀fẹ́ wá ṣẹ̀kì yẹn. Ṣé ìwọ ọmọ pẹ́ ní ẹlẹ́ni tó fẹ́ wá ṣẹ̀kì ń ti ń sùn báyìí?
Kí ló kún ẹ?
Ọkàn mi torí pé mi ní secure.
Ìwọ ni secure òṣìwọ́ ló ń ṣe kiri.
Èmi lèmi ń secure ẹ̀ náà lè mi ni.
Yes, mind yourself.
Ìwọ náà ṣọ́ra.
Mind yourself.
Ìwọ náà ṣọ́ra.
Because if you tempt me to beat you, if you tempt me to beat you, ó bẹ́ẹ̀ pé ó mọ̀ mí ṣá, ó mọ̀ mí.
Òun tẹ̀ka sí mi lójú. If you tend to me, tèmi náà bá nà ẹ́ kú. Ó mọ̀ mí náà, ó gbọ́rọ̀ mi, kò sí wàhálà.
Kí ni irú ẹ? Are you crazy ni?
Hold on, darling. Hold on, hold on. Kí ló ṣẹlẹ̀? No, like seriously, ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ sí ní ọkàn tẹ́ pé ọkàn yín wá le débi pé ẹ̀ ń já wọnú yàrá mi láì kọlẹ̀?
Ẹ̀yìn òun ni, òun ló ṣe. Ńgbà
Òun ló ṣe kí ni? So now you have the gut to jump inside my room without you knocking?
ǹgbọ́n tó ń lọ.
Nǹkan tí wọ́n sọ, àbí kò ṣe ẹ́.
Now tell me, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun ma.
Very good.
Very good, very good. Ẹ̀yìn ìgbà tí ẹ̀yìn very good.
You don't have anything to talk. Yeah, ẹ jáde kúrò ní yàrá mi.
Mo ní ńgbà tẹ́ ń bọ̀,
Ìgbà tẹ́ ń bọ̀ oṣù wọ̀ yẹn, shut your mouth because you are busy saying
àgbà tá ń bọ̀ tá a sílẹ̀
Oh my God.
rubbish.
ẹ gbọ́rọ̀.
All of a sudden, mo kúrò room ẹ, I was coming here, quickly wá check on you nítorí kéèyàn máa bẹ̀yìn o, òun ni ó ní òrè nínú. So I was coming. Mo ṣe débi ẹlẹ́kùn yẹn.
Mo ṣe kọ́ la gbàdé àyín jèrè kí ní ṣe wèrè.
I lọ sọ mo ṣe.
Hey, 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 don't shout in my room.
Ṣé òun jẹ́ security ni?
Nígbà wo lẹ bẹ̀rẹ̀ sí wá ń check mi bóyá mo ti ń sùn àbí mi ò tí ì sùn?
Ìwọ ló ń bí.
Ìwọ ni.
Èmi náà máa láti check ya.
Torí pé kí ni ìwọ ta normal.
Àyà wa kò yín, ẹ já wọnú yàrá mi láì kọlẹ̀kùn.
Gbọ́
Ó yẹ bọ́ta.
Ìwọ nítorí ó jẹ́ gbalagbà ló ṣe ń lo ẹ fún ẹ.
Shut up your mouth and get out of my room now.
yín fún mi. Nìṣó, wọ́n ní ọgọ́ta yàrá wọn.
The both of you should get out now.
Lọ, ó sì ṣáájú.
Wàá lọ ní lọ, come on move jọ.
I said get out.
Ọlọ́kọ̀ ẹ̀rọ ọlọ́ta ni àbí wọ́n.
Uh-oh. Get out of my room.
Jà lọ kò sí wàhálà.
Hey, you, Charles, come back.
Yes, yes.
Wèrè ìwọ ní Charles. Ìwọ ní Charles.
I just said Charles. Mi ò pè yín Mr. Ladi, ẹ jáde.
Ẹ ń tẹ́mi wò ní pé kí.
Mr. Ladi, ẹ jáde kúrò ní room.
Wo bá sáyà yọ ní wọ́n máa pè é kò tí kò ẹ́ kó jáde.
Iṣẹ́ ìjà.
Mo ní ẹ bọ́ta.
Ó ti yé mi, kò sí wàhálà.
Hey, is that the way? Is that the way?
Wèrè ní ẹ̀nà mo fẹ́ wọnú cupboard ni. Ah, you're such a useless man.
Get out of my room. Shut the door after you.
Get out, ó ní máa wọnú cupboard.
It's okay, Charles. Get out of my room. Charles, lock the door behind. Thank you. So, shut up, it's okay. Jókòó bye.
Sack this man, madam. Hey, I should you kí n wọ́.
Yeah, let's do it.
Hey, this one is so soft. Huh? What is it now? Yeah, with it. What is it? Please, I don't want problem. Mi ò fẹ́ wàhálà o. Ó ṣe ọ̀sán kùtù o.
Ẹ́
Ó ṣe ọ̀sán kùtù náà.
ẹ́ ó mọ ọkọ tó ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ fún ọ.
Kí ni ẹ?
Ṣé o ti rí ṣé o rí etí ẹ mélòó?
Méjì ni mo ti fi ń gbọ́ ọ̀rọ̀.
Ṣé o rí ẹ̀mí ẹ̀ báyìí bíntín ni o. Tó bá ẹ̀mí ẹ̀ bíntín ni o.
Èmi ta ni? Ó jẹ́ mi adìẹ.
Tẹ́mi mi fi jẹ bíntín, ó jẹ́ mi adìẹ.
Wo sórí Sáwédé.
Ládì.
Sórí Mr. Ladi.
Kí ló ṣe?
Ó sọ pé káwa méjèèjì ká pa ẹ́.
Kì í ṣe kí ni? Ok, Ládì sọ pé kí òun pẹ̀lú ìwọ kẹ́pẹ̀ díẹ̀ àpòpọ̀ kẹ́pẹ̀ mi.
Kí ló dé? Ṣé bíríkì wọ́n ń jẹ ni? Ṣé bí ṣáǹsì ń jẹ? Ṣé bíríkì lórúkọ tiẹ̀ ni?
Kí ló máa ń ṣe ìyá wẹ̀dẹ̀ wẹ̀dẹ̀? Ibo ló ti gbọ́ tí mo sọ bílíkì nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Àbí wọ́n kọ́ ló sọ pé Mr. Ladi àti ìwọ pé ẹ sọ pé ẹ má pàdé àpòpọ̀ pé kẹ́ ẹ pa mí.
Ṣé mi fẹ́ pẹ̀lú àpòpọ̀ ni mo wá sọ fún wọn? A ní pé òun ló sọ pé ká pa ẹ́, èmi wá ní pé màá sọ fún ẹ lẹ́yìn. Ó ní pé ká pa ẹ́.
Ó sọ pé kẹ́ kill mi. Ìyẹn Ladi yẹn.
Nǹkan tó ń sọ ni pé ìwọ ti gba ògo wa, ògo wa ló dẹ̀ ń lò báyìí.
Ògo wèrè wọlé kó wá tẹ́lẹ̀. Níbo lẹ ti rí ògo? Ògo wọlé kó dé? Ògo mélòó ló wà lára yín méjèèjì tí mo fẹ́ gbà? Kọ́ combine ògo yín mi ò lè rí fi ṣe kankan. Otherwise pure water ni màá fi mú. But ẹ tí mi tí ẹ rí ògo.
Nítorí tó jẹ́ pé gbà tó dé tó sọ pé ṣáǹsì lórúkọ ẹ̀, ṣáǹsì lórúkọ ẹ̀, táde ń pè é ní ṣáǹsì, tó lè jẹ́ pé gbogbo nǹkan tí màdàmú ṣe fún wa, ìwọ olóko gbogbo ẹ̀ ló ń dákó mọ́ra, ló fún wa ní kankan bẹ́ẹ̀.
Èmi sọ fún ẹ pé ṣáǹsì ni mi. Ṣáǹsì kan, adoration ni. Charles, oyin Charles lórúkọ mi. And then for crying out loud, mi ò gbogbo yín lọ́wọ́ madam. Mi ò gbọ́ anything. Madam like mi ni. Ó dẹ̀ like mi. Kí ló wá kàn mí pé mo gbogbo Ladi àti mo gbogbo ìyá Wèdè Wàyídì?
Ebi náà sọ bẹ́ẹ̀, ṣé orí nǹkan tó sọ ní sí pé babaláwo ló ṣe kíní yẹn fún ẹ láti ìlú yín yẹn, ó yá mẹ́mi náà kájọ lọ sí ọ̀dọ̀ babaláwo yẹn kó lè ṣe fẹ́mi náà.
Ìyá Wèdè Wàyídì, ìyá Wèdè Wàyídì, ṣé ẹ gbádùn? Ṣé ẹ gbádùn? Now somebody will say, eh, all of a sudden you will just go straight to Z. Ibo ló ti gbọ́ kí mo sọ babaláwo? Ṣúrí, if I slap you, ìyá Wèdè, ìyá Wèdè, if I slap you now, your brain will do manual reset. Wàá bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀.
Hey, yes, I say so. Me sef I say so. So your mama na Yoruba.
Hey. Don't worry.
Kí ni? Ah, ah, ló parí ẹ̀ka tó ní pọ̀ pa.
Ìwọ ni mo fẹ́ jù sílẹ̀ o. Ìwọ ni mo fẹ́ jù sílẹ̀ o.
Ibo?
So by the time tí mo bá throw ẹ from here, sórí tó bá ti ń lọ ìsàlẹ̀, ó ì tí ì lè dé agbede ọ̀run méjì. Tí atẹ́gùn burúkú tó bá fẹ́ sí etí ẹ, tó bá fẹ́ láti ibi, nǹkan tó jí agbárí ẹ tó kí ń gbọ́dọ̀ dáadáa, á tún jáde from here. By the time tó bá máa fi délé, tàbá máa pick ẹ, wàá ti normal, wàá ti get network.
Ó mà ṣe o. Irú kan tó ṣe mí ṣe ìyá yín náà.
Nǹkan tó ṣe ẹ́ kò lè ṣe ìyáláyà mi. Nǹkan tó ṣe ẹ́ ara ẹ nìkan ló máa ṣe. Ó ti yé mi.
Ẹ kí ló fàjà báyìí lórí ọ̀rọ̀ tájọ sọ? Tó yẹ yẹ ṣe ké fún ẹ? Ó tẹ̀ sọ pé mo ṣe o. Thank you o, ìyàwó èdè ẹ. Awítàwé ló òun lọ ṣògùn ilẹ̀ yìí bó bá ṣògùn ilẹ̀ yìí bó ebi gbọ́ngbọ̀n Ìjẹ̀bú lájọ́ bá ṣe ní ó sì wàhálà.
So, very interesting one. Eléyìí gangan èmi ló ṣẹlẹ̀ sí. Ọjọ́ yẹn mo tẹ̀lé mọ́mì mi. A fẹ́ ṣe nǹkan ní family wa. So àwa lọ sí Mushin, side ọ̀dọ̀ àwọn climbers ní side yẹn. Ibi ọjà this thing. I don't think it's Oyingbo.
No, to come and sit.
Very good. Àti get here o. From Daleko, Tama link up bridge. Ó wáyé náà sọ̀rọ̀ yẹn. Nobody knows what happened. Àwọn màálù tí wọ́n máa ń dá màálù yẹn. Because mọ́mì mi kò lè stand màálù. Because so bí màálù yẹn ṣe ń bọ̀ kò tí dọ̀dọ̀ mọ́mì mi, mọ́mì mi ti ṣubú sílẹ̀. Ó wá ń pariwo Charles, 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 and I said, but bẹ́ẹ̀ ṣe ń pariwo náà, before I get to your side, the màálù can clear me. So ẹ jẹ́ kí màálù yẹn lọ, kò lè àwa méjèèjì ò lè jẹ́ lọ́wọ́ nípe at the same time. At least èmi ni màá sìn yín. So ẹ stay there. But all of a sudden, luckily, màálù yẹn ó kọ̀ kọjá lára wọn, kò tí ẹ má ṣe orí wọn. Because orí mọ́mì mi ò ṣe orí tó ṣe kí orí ọ̀sá gẹ̀dẹ̀ lórí wọn tẹ́lẹ̀. If the màálù had mashed it, it will be dealing with something else. So mo wá lọ gbé wọn dìde pé ẹ má bínú ọ, it's a situation of things. He said ọmọ àlè ni mi ni mo like ya. Kí n kékeré mi náà wá kú at the same time with you. Ṣé wọ́n sọ pé ọmọ ló máa ń sin ìyá? Ṣé ìwọ ló fẹ́ sin mí ni? But that very, very, very bad situation. The other one that I want to tell you is very interesting too. It happened to my father. Okay, very good.
Come, come.
Mm.
Come, come.
So that other one, very good too. So that's a fateful day. Ajede pẹ̀lú mọ́tò.
Agbégilódò, no, kò ń ṣe agbégilódò náà, but it's close to it because mọ́tò yẹn boot wa ti bàjẹ́. So tá bá sá speed, the boot will be opening itself and closing. That is the remote that we have. So my daddy drove rough to one guy. He entered his front. He thought he has. When he drove rough, he gave me a good face. Pé ìwọ mo chance here. I thought we have escaped. So that guy, all of a sudden now came to our front. And then glass wa ti wind down, oru ti bá ti wá jẹ́, no AC. Ah, ni. The guy just told my father, Oyin ò pé sir. That is the wrong thing for any young boy to say to an elderly man. I'm supposed to get angry. Is that it?
Mm-hmm.
I did not get angry.
Why?
The guy put sir, respect there. So it is the sir that got me. And I started laughing. All of a sudden, my daddy, a very slim man, all of a sudden, he just became robust.
Kí ló ṣẹlẹ̀?
Because I was laughing, you know, I be one all of a sudden, be bread to just saw me. Aye. Mo ṣe cover mouth mi títí tá fi délé. Akọ̀délé ni, get out of my car. He sent me away. He went inside. He told Mama Charles, he said, Èmi kọ́ ló bí ọmọ ìfún, this one is a bastard. That kó lọ wẹ́ni tó bí fún, kó lọ gbé fún. I told my mother, don't mind him. He's at fault. Òun ló drive rough fún man yẹn. And the man came back and abused him. Simple and short. Am I supposed to be crying that they abused my father? In a romantic way that is funny. Mo dẹ̀ rẹ́rìn. Simple and short.
You're not serious.
I'm telling you. Madam, even if this one is not funny, just laugh. Laugh it out loud.
You're funny. You're just full of.
Nǹkan tó jẹ́ kí wà mí báyìí, òun lórí ọ̀rọ̀ Charles tó bá mi sọ. Mo rò rò rò, mi ò ríro. Torí nǹkan tó jẹ́ kí n máa rò ní pé tá a bá pa á sìn, kí lè rè wá? Kò sí nǹkan tó dáa fún wa, kó lógún. Ṣẹ́ẹ̀tì kan, trọ́sà kan ló bá dé báyìí. Kí la máa pín ní ogún ẹ̀dá wa fi sọ wípé kápá?
Ọ̀rẹ́ ṣe yé mi ní ìyá Wáídì. N mọ̀ pé gbogbo àlọ́ àpamọ̀ tèmi ń pa láti ìgbà yìí wà ní ọ̀gẹ́ẹ̀tì ẹ̀ ráìsì ni. Àmọ́ ìgbà tó ti wá gẹ̀ẹ́tì ẹ̀ ráìsì nísìn, ó ṣe lábẹ́. N tí mo fi ní pé ká pa òun lélẹ̀, kì í ṣe pé torí pológun. Sọ mọ̀ pé ńgbà táwa hàn yín, tá ti ń bá màdámù bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ní màdámù ti wò sùnsùnsùnsùn lọ promise wa tó ṣèlérí fún wa wípé tó bá dijọ́ tí àwa náà bá fẹ́ gbòmìnira ara wa o, òun ó da ilé àtọ̀nì òun, òun ó dá sí méjì, òun ó wá kó kan fáwa náà, àwa ní wọ́n wá lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé wa táwa ní èjì yẹn tá a fi là tá a fi lu ìdí nìyí. Nígbà tó wá ti wá di pé òun àti ṣáàṣì wọ́n ń fẹ́ra wọn nísìn, tó ti di pé ó lóyún fún ṣáàṣì, ṣé wọ́n mọ̀ wípé gbogbo ohun tí wọ́n fẹ́ kó fún wa pátápátá ni kò ní jẹ́ tọ̀dọ̀ wa mọ́, tí ṣáàṣì ní ọ̀jẹ̀. Àmọ́ tá a bá tètè pa àwọn méjèèjì dànù, á padà claim ohun tá a fẹ́ claim, á kó, á sì bá ti wá kojú bẹ́ẹ̀ lọ.
Ah ah, kí ló bá dáhùn sọ pé aṣọ fáwọn tó ní pé ká máa lọ? Kí ló ní kí ló lè wà fún? Ah, kí ẹ kò yé mi ni o, kí ni nǹkan tá a ṣe fún ọ sọ pé àwọn máa dá àwọn méjèèjì dànù?
Ìyá Wáídì, ìyá Wáídì, ẹnu mi ni kò máa wò ọgbọ́n. Ṣáàṣì àti màdámù nígbà tí wọ́n ti ń fẹ́ra wọn ni, ní tí màdámù ṣe nílérí fún wa tẹ́lẹ̀ pé òun ọ̀dàlẹ̀ àtọ̀nì òun sí méjì, táwa ní ìbẹ̀rẹ̀ ìgbésí ayé wa kò ní fún wa mọ́. Àmọ́ tá a bá ti pa, tá a pa wọn méjèèjì dànù, yóò jẹ́ tiwa padà. Ń tèmi sọ ni tá a fi pa Charles.
Ìyẹn ni pé ká pa.
Ká pa.
Tá a bá ti pa ní sí gbogbo kí ni ogún yóò máa jẹ.
Yóò jẹ́ tiwa nígbà tí ò lẹ́bi tí ò lára.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà tá a bá sọ pé ká pa, sọ pé ìlú táwa mi báyìí, ibi báyìí ń ṣe Nàìjíríà. Tó bá lọ mú wa kọ́, tó fọlọ́pàá gbé wa, Ọlọ́run má jẹ́ kí wọ́n lọ ṣẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ṣe darúgbó tó yìí, kò ní dákẹ́ pẹ́nu sẹ́ẹ̀lì o.
Ní àyín n ò lè mú wa. Gbogbo àpàdé àlùdé tó pọ̀ Dubai làwa náà mọ̀. Àní fọ̀bẹ́gun, àní yìnbọn fún, bẹ́ẹ̀ sì là ní sá wọn ládàá. Nígbà tó jẹ́ pé ìdí oúnjẹ nìwọ́ wà, ó bu májèlé, ó bù sínú oúnjẹ àwọn méjèèjì, àbí kó lu ẹ̀kú fọ̀gùn, kó lọ kó lọ kó lọ, kó máa rẹ́ fún wọn díẹ̀ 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 táwọn méjèèjì ó fi kú lọ́ba tẹ́.
Ah, irú ikú wo nìyẹn? Ká gbé flying boat, tábà lọ́dà sódò nǹkan, ká gbé flying boat ká lọ tí wọn sínú odò, táwọn bá fún àwọn lọ́dà sódò nǹkan. Èmi iṣẹ́ mi gan tó rẹ́ mi mú àìpọ́táǹtì o. Kí ló dé? Ah, ó mà tí sàṣọmọ yíbò. Ah, ó mà tí sàṣọmọ yíbò. Kí ló ṣẹlẹ̀?
Yàwá ẹ̀dì, yàwá ẹ̀dì. Kì í ṣe pé a gbọ́dọ̀ lọ. Ìwọ dáná fún wọn, a wá mú pọ́ìsì májèlé
Bọ́ jẹ́ ká lọ ẹ̀kú fọ́ọ̀gùn àbí kíní Àìsáyà tá a fi ń fọ ilẹ̀ àbí eléyìí tí a fi ń fọ tọ́lẹ̀tì ni a máa bù sóúnjẹ fún un. Báwọn méjèèjì bá ti jẹ́ ní àá ọ̀rẹ́ fún ju
Poison.
tá ń dálẹ̀ lọ.
Poison.
Ẹ̀yìn ọ̀pá
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. Tó bá jẹ́ tó bébè lè mi dáná, owó funfun iṣẹ́ oní kò jẹ́ dáadáa, máa jẹ́ kọjá bẹ́ẹ̀ o.
ní títàn.
Ọmọ kan lè wá láti ilẹ̀ yìí kó wá máa bọ̀ níbẹ̀ kó lóhùn ṣáǹsì o. Kò lè ṣáǹsì èmi o, mi ò gbà o.
Tá a bá padà gbógun yìí tán, ọ lọ mú Wáídì wá nífẹ̀ẹ́, yóò máa bọ́ Dubai, èmi ò wá bẹ̀rẹ̀, wọ́n máa kóná bọ̀, á wá bímọ mi fúnra wa.
Ọlọ́run máa jẹ́ kí ló fẹ́ mú mi lọ ṣe nílùú Bukaramu, kí ló fẹ́ lọ ṣe ní Bukaramu, ìlú Bukaramu èmi mi ò lè ráyè lọ.
Má lọ, má lọ ní, má lọ, má lọ.
Ṣé o ti kọ́lẹ̀ kù mí?
Eh. All right, no problem.
Tabarẹ́ ní bàlá bí ọ̀lẹ làárí.
So má worry. Màá wo nǹkan tí mo bá lè ṣe.
Ilé ayé o, kò ṣe farawé. What you see sometimes may be deceiving, oh.
I'll call you on video, don't worry, I promise.
Yíyẹ tó yẹ̀yẹ́ lé ó ń bọ̀ wá yá dàgbà.
Okay.
Tọwọ́ wá kí n bá ẹ lọ, ẹ̀rín sí mi kí n mú ẹ lọ farawé o. Ojú mi ó dojú ẹ o, tí n bá rí ẹ mi ò lè ṣàlàyé o.
So bí mo ṣe ṣe kìíní ya, then full load, full load ni mọ́tò tí mo wọ̀. Then ọjọ́ yẹn kódà mo tún wọ, mo wọ coat, mo gbé one diary dání.
Uh-huh.
So all of a sudden beans ni mo jẹ kúrò nílé, ẹ̀wà alágbàdo àdàlú.
Mm-hmm.
So but mo wọ ní mọ́tò, then all of a sudden my stomach, they started rumbling, they're doing rumble sack. Madam, ọ̀rọ̀ burúkú, bad day devil drink water. So ẹ̀wà alágbàdo ni mo jẹ, àdàlú ni mo jẹ kúrò nílé in the morning. Kódà mo mix ẹ pẹ̀lú gàrí, mi mọ̀ kó má disturb stomach mi. Stomach mi bá bẹ̀rẹ̀ sí kọrin rumble sack, rumble sack, ibùbùtù ibùbùtù. Hey! Mo ní mo dáràn nínú okùn mi lọ́ọ́ tí ń ṣe DJ. Kíní yẹn kọ̀ wá ní iṣó, but mo ti wá wò pé inside this bus, ṣé màá sọ pé kí driver kó park pé mo fẹ́ yẹ̀ sóni, which is not possible. Full load, front okun, back okun, middle ni mo jókòó.
So kí ló wá ṣe?
Mo bá rọra mú ìdí, mo ṣe òkè, ló bá ń gbọ́ ṣí di òkè. Bí mo ṣe é ṣí, mo rò pé fúlẹ́ ló máa bá jáde, something that will not sound like a pistol. Irọ́ o, bó ṣe jẹ́ AK-47 àfi gbòòrò the money títí sóyẹ bọ́ọ̀lẹ̀. Hey, all the, including the driver, everybody kò dojú bò mí ní. The lady beside me ó lọ ń shift, bó ṣe shift, mo kàn lójú ẹ̀ ní mo you know the mess, ṣé wo kì í sọ tó ń sọ fún mi. Madam, bá dé fún drink water, bó ṣe wá sound, ó tún wá jẹ́ iṣu burúkú tó ń rùn. Everybody bẹ̀rẹ̀ sí mú èpè lẹ̀, èpè tí mi ò lè boycott. Èèyàn kan ní olórí burúkú, olórí burúkú aṣẹ rẹ̀. Èmi náà ní ẹ ṣé o, mo dúpẹ́ o, compliment of the season o, because there's nothing I can do. Ní ìdí bus stop mi tí mo fi bọ́ọ̀lẹ̀, bí driver ṣe sọ pé ìyá náà wòrò, mo ní ó wà ibẹ̀ kan ní mo ń lọ. Mo tún wá bọ́ọ̀lẹ̀, mọ́tò yẹn ò start on time. Mo wá dàbí idiot under the tree with my coat.
Just help me.
Give me help with your hand. So even another story tí mo tún ní, story this man ni àfíìsì ọwọ́. So that day fúnra rẹ̀ ló pè mí o, mi ò bẹ̀ ṣẹ́ o, lókè ní Charles, Charles, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, mo fẹ́ sọ story kan fún ẹ. Ah, mo ní o ti dá story teller jẹ́ pàlọ́ fún mi kí n gbọ́. Ló bẹ́ ní ọjọ́ kan òun sùn sórí bẹ́ǹchì, then orúnkún òun bẹ̀rẹ̀ sí lálàá. All of a sudden ó dẹ̀ yí látòrí bẹ́ǹchì, ó dẹ̀ já sí gọ́tà. Ìwọ tó já sínú gọ́tà, ṣé lákàyè kò gbọ́dọ̀ sọ fẹ́ kó dìde? He slept there. Next morning tó ń wá bọ̀dá àfíìsì kiri lọ́lọ́rí wọn nínú gọ́tà. Ìgbà tó tún máa jí wọn, wọ́n ní bẹ́ẹ̀dì mi. Mo ní wèrè nìyí, bẹ́ẹ̀dì yẹn kọ́, sófà ní inú gọ́tà lẹ́sùn mọ́jú ẹ tí mú mi gọ́tà yìí ó. Ìtọ̀ tẹ́mi ìtọ̀ láàárọ̀, orí wọn lọ́dọ̀ sí. Ọlọ́run nìkan ló ṣọ́ wọn. Sorry madam, n bá yín mú omi.
Don't kill me, Charles. I'm fine.
Your hand very soft, very soft.
Just press.
Owó sọ fún ẹ.
Ṣé ibi èmi àbí ó ṣe bí àyín láàárọ̀?
Research ṣé bí kò mọ̀ bó ṣe dún ní láàárọ̀?
Ọmọ ọgbà kọjọ òun ló wá pè mí àbí mi lè mú wá pè wọ́n. Ṣé sáàsì ló pè mí wá bí àbí mi lè rí wọn tí mo ti pé
Kò sí wàhálà, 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 kò sí wàhálà.
ṣé wàá máa ń wẹ̀ báyìí? Èmi wà bẹ́ẹ̀.
Yay! Kí ló dá mi? Yay, yay, my God. Yay, Jesus.
Hi.
Ẹ̀ka
What's that?
àwa ni.
Nítorí ọkọ̀ tó di iṣẹ́ lápáta dé.
Àrá ló sán pa ẹ́ lórí burúkú.
Oh, let's go.
Ilẹ̀ tí mo wọ̀ kò lè yẹ. Ilẹ̀ tí mo wò kò ní yẹ o.
Sorry. Oh, ṣebí ìgbà wo la gbàgbé sùn rẹ̀?
Ilẹ̀ tí mo wò kò ní yẹ. Ilẹ̀ tí mo, ilẹ̀ tí mo.
Oh, Charles. Ah, Charles, you're still here.
Ilẹ̀ tí mo.
Pé ẹ̀dọ́ ti gbogbo èmi kò mọ̀ pẹ̀tù gbé mi lọ here. I think ó jẹ́ pé ìrìtà ṣe.
Don't worry, just get up and go. Just leave.
Ó lè mọ̀, kò ní yẹ o. Ilẹ̀ tí mo.
And then, báwo lẹ méjèèjì ṣe wọ bíbá yìí?
Ó fẹ́ clean ní ọ̀dọ̀ yín, wọ́n wá rí wípé ibi ò kò lè dá kíní ìbáàfù yìí gbé kí wọ́n á bóun sùn lèmi fi tẹ̀lé wọnú èyí wà nǹkan mọ̀ ńgbà tóun jóbin, àmọ́ ńgbà tóun ti sọ pé ẹ̀yin méjèèjì bora ni ò lèmi fi wọlé.
Ẹ̀ẹ́dẹ̀ kanlẹ̀kùn. Okay, it's fine, it's fine.
Yes, ma'am.
Just go. And get me a cup of tea, please.
Ah, ṣáàsì, ṣáàsì, ṣáàsì!
Charles, come along to you.
Ah, kò ní yẹ o, ilẹ̀ tí mọ́ o, kò ní yẹ o, ilẹ̀ tí mọ́ o.
Ìyá Wáìdì, ó jẹ́ sọ pé mo sleep.
Ṣé mi lọ bẹ̀rẹ̀ lẹ́sibí tó wà lọ́wọ́ ẹ̀ gbé kí ló dé?
Ó sọ pé wọ́n lọ ṣe gbogbo tó fẹ́ ṣe, wọ́n bá wọn ṣe.
Just get me a cup of tea.
Tí.
Wọ́n náà sick.
Ah.
Madam,
Hmm?
ṣé o máa ń ní ìdá púpọ̀?
I'll call you. Màá tún pè ẹ́ later. Ṣùgbọ́n. A cup of tea. I need a cup of tea.
Kò sí láti ilé mọ̀.
Oh, ṣé etí ń dùn yín? Ẹ láàárọ̀ kùtùkùtù ẹ tí lè gbọ́. Mr. Ladi, a cup of tea, please.
Tí, tí, a cup, tí, tí, tí.
Tí ó omi ìmọ̀ ìmúlò
Oh. Just get out of my room!
Tí.
Oh.
Madam! Madam! Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀? Ta ló dá lórí? Ta ni ẹ?
Ah.
Ládì.
Òkú, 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 òkú,
Òkú kí ni?
òkú.
Ta ló kú?
Ah.
Ta ló kú?
Ah.
Anyway, nǹkan tí mo wá rí ẹ fún òpọ̀. I am just here torí mo fẹ́ wádìí òfin tó tó. Láwọn mi dẹ̀ ní bàtà ń ké ní òtún fẹ̀. So, mo fẹ́ mọ̀ now for good reason. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Tí wọ́n fi rò pé pípa ní pípa kó pa mí ní èrè ẹ. Because ìyá Wèdè has come to me, ó dẹ̀ ti jẹ́wọ́ fún mi that ẹ̀yin méjèèjì lẹ́jọ́ fẹ́ pàdé àpòpọ̀ kẹ́ ẹ pa mí. But mo rò nínú agbẹ́rí mi, kí ni mo lè ṣe fún Lado Ladi tó fi máa wá wọ̀ pé kóun pa mí ní èrè ẹ̀. That is what I came to ask you in peace yo, mi ò bá ti jà wá. But tó bá gbígbó lọ, mo mọ nǹkan tí mo lè fojú ẹ rí. But explain yourself.
Charles! Charles.
Kí ni?
Ó tọ́ mo fẹ́ pa ọ́.
O fẹ́ pa ta ni?
Ìwọ.
O fẹ́ pa ẹran? Ṣé mo ju ẹran tó fẹ́ pa? Hey, mo máa dáràn o. Ṣebí Yorùbá ni ẹ́? Àbí Yorùbá kọ́ ni ẹ́ Ládì? Ẹ̀yin Yorùbá náà lẹ́ sọ̀rọ̀ lẹ́pẹ̀wé síbẹ̀ náà. Yorùbá ló sọ pé ìgbà ni wọ́n kì í ìgbà ló máa ń pa wọn kì í pa àwọ̀.
Tí wọ́n bá wá jẹ́ gbani, tó bá tán jẹ́ àwọ̀ méjèèjì ni wọ́n pa papọ̀.
Ó tún rẹ́ ẹja. Ó tún rẹ́ ẹja.
Èmi tanra mi ajá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé mi ò tanra mi ajá, ìwọ gẹ́gẹ́ ni mo fẹ́ rẹ́ jẹ.
Okay.
Ẹ dákun náà, ẹ ṣé èèyàn lè dènà ìlú kan kọ́kẹ́ máa tẹ́ báṣubàṣu? Ó wọ odò, ọwọ́ abá erin bẹ̀ tó kú bẹ̀. Ẹ dákun, ṣé omi ló rò pé erin mu kú ni tó fi mú àdá tó máa ké tó bẹ̀rẹ̀ sí ní ṣá tó fẹ́ máa kó bàbá ṣe rìn lọ?
Tani odò náà dà?
Àti erin wo ló wà nínú odò?
Ọ̀kàrẹ̀ láyé. Ṣé ìwọ mọ̀ wípé ọ̀gá tí wọ́n mú tó fún lówó tẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ yàrá ara yín, tẹ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra yín ni, èmi àti ẹ̀ àtijọ́ ṣèlérí fúnra wa pé á fẹ́ra wa sọ̀kò ara wa dalẹ̀, kí wọ́n tó wá dé tó ranjú mọ́ gbogbo nǹkan, tó ranjú mọ́ gbogbo nǹkan tó ní kó lè jẹ́ tiẹ̀. Ìwọ ọmọ ìbò àjòkúta má mú mi, ẹ já wèrè lọ́mọ gan ni o. Ayé yín bàjẹ́ nítorí owó, kò sí ní tẹ́lẹ̀ ṣe o.
Wèrè ni ẹ.
Ní bàbá ẹ.
Wèrè gidi ni ẹ.
Nìyẹn ẹ wèrè oníhòòhò tiẹ̀.
Wèrè aláṣọ. Mo rò kò rí ẹ pé tẹ́lẹ̀ ni o, bó ṣe dàgbà tó yìí. O ò ní sẹ́ǹsì kankan. Jẹ́ kí n bí ẹ ní ìbéèrè tó jọjú.
Jọ.
Jọ torí Ọlọ́run, madam tó sọ pé ìwọ ló fẹ́ fẹ́ yẹn. Ó tó sí ẹ, àbó tó sí ẹ.
Ẹ ó
Ó ṣe wedding pẹ̀lú ẹ, ẹjọ́ gbéra yín lọ sí orí ọ̀tà. Àbó sọ pé I do to you, ìwọ náà sọ I do. Ríǹgì tó fún ẹ dàbí ríǹgì tó fún dà.
ń datọ̀.
Sórí pé ò ní làákàyè.
Bàbá ẹ ti
Èèyàn mú mi wá tíbi. Kí ó help mi. All of a sudden ó bẹ̀rẹ̀ sí sùsì ọ̀rọ̀. Oyún wo ló fún? Ó jẹ́ bẹ̀rẹ̀ sí jẹun dáadáa kó dẹ̀ máa lògùn ẹ. Mo rò pé ó gbádùn ni. Sórí mo kàn ní kí wọ́n ọ̀dọ̀ ẹ ní. Next time tírú news yẹn bá tún dí ọ̀dọ̀ mi pé ìwọ sọ pé o tún máa pa àwọ̀ mi nítorí igbá ni wọn kì í, igbá ló máa ń pa wọn kì í pa àwọ̀.
méjèèjì ni wọ́n pa.
Tó sọ pé wọ́n máa pa àwọ̀ mi, nǹkan tí máa fojú ẹ̀ rí wàá kàn dín inú yọ̀.
Èmi
Bẹ́ẹ̀ ni.
ọ̀dà sọ wá rí eléyìí tó gbọ́ ni àgbọ́mọ ẹ náà ni ọ lè tọ́ gbọ́ ọmọ torí tó bá padà gbọ́ pé wọ́n tàn pa báyìí ọ lajú sálùkì àmọ́ ni.
Try it, try it.
Ọ̀yá
Ẹni tó bá kọ́kọ́ lọ àlùkìyàmọ̀ yẹn nínú èmi àti ẹ̀ kájọ́ mọ́.
ọ tiẹ̀ tún nílò àlùkì àmọ̀ dàrẹ́tì.
Kí ló máa lọ?
Iná ni.
Èmi àti ẹ̀.
Ìwọ nìkan.
Ìwọ ló máa ṣíwájú.
Ìwọ ló ń lọ.
Màá jẹ́wọ́ fún ẹ bí mo ṣe jẹ́.
Ọ̀dà wo lọ bá àwọn Abakaliki.
Màá jẹ́wọ́ fún ẹ bí mo ṣe jẹ́. Jẹ́ kí n sọ fún ẹ nǹkan tí yóò mọ̀ jẹ́ kó yí ẹ.
Ọ̀yá sọ.
Sórí ẹ̀sùn gbọ́gọ̀rí lórúkọ àgọ̀rí ọ. Ààrẹ méjìdì ló báyìí òun ní í ṣe wú ẹ̀ bá ọ̀nà. Òun ló dífá fún òun lọ́wọ́. Tó ṣe wọ́n bíbí inú àgbọ̀n mìrẹ̀gún. I'm telling you, òun ló dífá fún tó fi sọ pé ọ̀wọ̀ lọ́nà ẹ jẹ́ kí mi ọmọ ọlọ́nà kan lọ. Ọ̀wọ̀ lọ́nà tèmi torí ìwọ ní ọ̀nà ẹ kò kì í ṣe ọ̀wọ̀.
Wo ẹ Àkúrẹ́ wọ́n ti chíǹjì gbogbo àwọn tó ń sọ nínú ọ̀fọ̀.
Ibo ló ti change wọn?
Wọ́n ti chíǹjì ẹ.
Ibo ló ti change wọn?
Àrà ò olókòso àyà náà gbọ́nà gẹ́gẹ́rẹ́ ní ìsàwọn ọlọ́dẹ gbórí òdùgbò nẹ́gẹ̀rẹ́ ní ìsàwọn ọlọ́dẹ ògbòrò wọ́n bá ti ń lọ ní ìsìn tí náà ju ọkọ̀ kọlẹ̀ tùkẹ́tù kọlọ.
Okay. Wèrè ni ẹ, máa jẹ́ kí ó mọ̀ pé iye mo pin ló ń porúkọ ikú, iye mo jì lórúkọ àrùn.
Ọ̀dà ní.
Máa kọ́kọ́ gbé àrùn kọ ẹ nítorí kíkú support ẹ.
Èmi ò wá gbé àgbà náà àtàdé èrè àtàdé ìbá wọn gbé bẹ́ẹ̀ mọ́ sọ fún ọ.
Idiot, idiot, idiot.
Ọ̀dà ńgbà tó rún mi là ń bọ̀ ń bọ̀ lóyà sí ìwọ wèrè.
Ọ̀run mi lọ́wọ́ òṣì wọn.
Ọdún mi là lọ sí bóyá ni.
Ok, talent tó kọ́kọ́ já ìwé.
Èmi ni.
Talent tó kọ́kọ́ wá ògbò.
Èmi náà ni.
Olórí burúkú Ládi ló kọ́kọ́ já ìwé.
Bẹ́ẹ̀ ni.
O ti mad.
Ìyá ẹ̀ máa di olórí burúkú.
Ládì, Ládì, kí ló dé tó dúró dásìkò rẹ̀? Gbogbo nǹkan lásìkò àti ìgbà wà fún. Èyí tó fẹ́ dẹ́mi ọmọlàkejì rẹ̀ légbodò. Ó bá dúró dásìkò rẹ̀ kóhun tó ń béèrè fún lè tẹ̀ ẹ́ lọ́wọ́. Má ṣe pààyàn, má ṣe pẹ́nikẹ́ni o, má ṣe pẹ́nikẹ́ni o.
Lọ̀rọ̀ bá tán labáríyàwó kọ̀yálé.
Ta ló wà ń bẹ̀?
Nílé bá dàrú, ilé tó tòrò mímímí iye.
Mo ti gbọ́. Ó wèrè dànù tí ń bọ̀.
Yeah, babe. I'm feeling you tomorrow.
Lọ̀rọ̀ bá tán labáríyàwó kọ̀yálé.
I'll see you tomorrow by God's grace. I'll be having stopover in Amsterdam around 2 p.m. in the afternoon, so I should be in Dubai by 10:45 p.m.
Ilé wa dàrú, ilé tó tòrò bíníbíní iye.
in the night. Immediately I land, we're going to talk about it. Don't worry. You have nothing to worry about. I miss you so much, okay?
Ìkùnsínú dé, bàtàríyàwó kọ̀yálé. Ilé wa dàrú, ilé tó tòrò bíníbíní.
Well done. Kùsùkùsù máa gbèsè ní kọ̀ọ̀kan. Even though Yorùbá song sọ pé ẹ̀rọ rẹ̀ mi àgbẹ̀sẹ̀ o, ọkọ ìyàwó wọlé, ẹ̀rọ rẹ̀ mi àgbẹ̀sẹ̀ o, alárédè ó wọlé dé.
Láìsí òkúta ń bẹ lọ́nà, orin òkúta ń bẹ lọ́nà lọ́fẹ́ kọ lọ́kọ̀ tí ní òkúta ń bẹ lọ́nà, rọ̀rá mi àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan,
Ẹ jókòó, madam. Òkúta nìkan ni.
rọ̀rá mi àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan.
Well done, jàre. Ó ti tó jàre. Kò jẹ́ pé ó lọ jẹ́ ló sinmi náà, ó lọ.
Èmi ni mo ní kí gbogbo yín wá pé mo máa ní ìdá àti bá yín sọ̀rọ̀. Ìyá wa èdè, Mr. Ladi. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí Charles ṣe fún yín náà tẹ́ fi fẹ́ pa?
Hey, thank you, madam. Thank you. Wọ́n ní kó ẹjọ́ tí.
Sharon, Charles, calm down.
Tó ń pa ó.
Tẹ́ bá feel pé mi ò gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé yìí àbí mi ò mọ nǹkan kan, irọ́ ni mo pa o.
Gbogbo nǹkan tẹ́ ń sọ lẹ́yìn tẹ́ ń ṣe pátápátá ni mo mọ̀. Àti gbogbo bá ṣe rò pé èmi àti Charles ń fẹ́ra wa. Gbogbo yẹn náà ni mo mọ̀. Gbogbo bá ṣe maltreat ọmọ ọlọ́mọ pátápátá ni mo mọ̀. Àti gbogbo bá ṣe rò pé oyún inú mi yìí náà wípé Charles ló ní. Gbogbo ẹ̀ pátápátá náà ni mo gbọ́. Mo kàn rò wípé ọjọ́ ọ̀rọ̀ ò tíì tó ni. Tọ́jọ́ ọ̀rọ̀ bá tó, ọ̀rọ̀ á sọ ara ẹ̀.
Hey, thank you, madam. Thank you.
Bẹ́ẹ̀ ni mà. Anyway, mo mọ̀ pé ó ti pẹ́ tẹ́ tí ń ṣe. Lọ́jọ́ kìíní àná, mo rántí pé ẹ̀yin bí mi. Ẹ dìídì béèrè lọ́rùn pé ọ̀rọ̀ ń kọ́ ń kọ́. Anyway, there's someone at the door. Get to the door. Get the door.
Come on, go and check the door, jàre.
Àgbà tó kó bá rẹ̀. Ọ́fíìsà ti dé. Àwọn EFCC ló dé. EFCC ló dé.
Oh, sorry.
Àwọn EFCC ló dé. Ṣọ́ọ̀ṣà.
Fine.
EFCC kọ́. Flaplapla òṣì lẹ́ ń ṣe. Òṣì lẹ́ ń ṣe tẹ́ ẹ bá mọ̀.
Ṣètò ẹ wo ọ́fíìsà òun rèé.
Òṣì mú yín láṣọ. Ọ́fíìsì ta ní owó rẹ̀? Tí bá fẹ́ kulẹ̀ owó fún ẹ ní ìgbanú no network. Tí eyín bá kulẹ̀ inú ẹ kó pè mí bastard. Ó dà kúrò mọ̀ mí.
Níwájú ọ́fíìsà. Ẹ wo ọ́fíìsà, ẹ get arrest. Ẹ get arrested.
Wọ́n erect yẹ.
Mr. Ladi, mo rántí pé ẹ bi mí the other time pé ẹ mọ̀ bóyá mo lọ́kọ àbí nǹkan kan. But mo sọ fún yín pé Charles kọ́ ló lóyún inú mi.
Okay, thank you.
Ṣé rántí ọjọ́ kìíní àná tẹ́yìn méjèèjì gbọ̀n wọnú yàrá mi tẹ́ já wọnú room mi tí mo wà lórí fóònù?
I remember.
Àbẹ́ ẹ̀ rántí?
Mo rántí.
Ọkọ mi ni mo bá sọ̀rọ̀ lórí fóònù lọ́jọ́ yẹn. Ọkọ mi náà dẹ̀ ni.
Thank you. Thank you, madam. Ìbàjẹ́ ènìyàn ṣòtọ́. Láàdì. Ọkọ madam nìyẹn. Èwo ló máa lò? Ọ̀fọ̀ àbí àdá lọ́pàá wọn. Ọkọ madam náà ṣe bó fẹ́ pàmí tó rẹ̀? Tó rò pé mi ni mo fẹ́ madam now go and kill him. Kí
Mr. Charles, Mr. Charles. Yes. Mo really ní much láti sọ. She has told me a lot about you guys and kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tí mi mọ̀ pa ẹ̀. Planning àti sweetheart mi kò tí change for anybody and she got nothing but 100% love for all of you and for you, madam, kò sí EFCC kankan bí kan, so ẹ̀yin náà nǹkan tó promise kò máa ṣe fún yín òun ló sì máa ṣe fún yín. Mr. Charles, thank you for being there and thank you for everything. Mr. Ladi, ẹ̀yin náà, I have nothing to say but to thank you as well. At least without you guys, there won't be smile on our face, and it's very, very important.
Darling, don't stress yourself too much. I can help it.
All right.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orí ẹ̀yin, Mrs. Waide, Ìyá Waide. Ṣé rántí ilé tèmi àti yín jọ dé the other time yẹn?
Mo ń gbọ́rọ̀ yín.
Okay. Ẹ lọ bá òyìnbó ta rí lọ́jọ́ yẹn, ẹ mọ̀ pé mo ní pé máa rán yín padà wá sọ́dọ̀ ẹ̀. Ó máa fún yín ní key kan. Tó bá ti fún yín ní kọ́kọ́rọ́ ilé yẹn, ẹ máa mú lọ. Mo fún yín, á fún address, á fún yín ní gbogbo ibi information pẹ̀lú key yẹn. Then mo fún yín, ẹ fi ṣe nǹkan tó bá ti wù yín.
Ṣètò àgbà tó kó bá rẹ̀, wọ́n ní kí ló bẹ́ẹ̀ kẹ́rù ẹ̀ kó máa lọ lé o. Wọ́n ní kí ló bẹ́ẹ̀ kẹ́rù ẹ̀ kó máa lọ lé o. Àgbà tó fẹ́nu kó bá rẹ̀ o.
Ìyá wa ìdì, ìyá wèdè, tí mo bá mú èkùlé ọwọ́, tí bá sún ẹnu ẹ, never in your life, wọ́n máa lọ òkú ẹ, wọ́n máa lọ gbà mọ́ mi lọ́wọ́ ni. Ibo ló ti gbọ́ tọ́sọ pé kò lọ kó ẹrù mi?
Èmi náà mo sì ẹ̀ débi, màá dẹ̀ tún sí ẹ̀ padà. Èmi ni mo kọ́ ẹ bá ṣe wọ lift débi. Màá tún mú ẹ̀ṣọ́ pé.
Ìwọ mọ bó ṣe wọ lift.
Níwájú ọ̀gá, ọ́fíìsà, ẹ get arrested.
Wọ́n á get ẹ arrested. Tó bá jẹ́ bí èpè, wọ́n á get ẹ arrested.
Madam, kò ń ṣe nǹkan tó ń sọ fún yín nìyẹn. Can you please try and explain to her because I don't get it.
I'll get back to her later.
Okay.
I'm used to it.
You see.
Anyway, Mr. Ladi.
Yes, ma'am.
Kí ló ń pẹ́ ń gbé ṣọ́ọ̀lù ẹnu?
Yes, ma.
Ṣé rántí general manager mi, like
General.
GM office mi?
Mo mọ general, mo mọ general.
Okay. Ẹ máa lọ bá. A fún yín ní envelope kan.
Nínú envelope yẹn, àwọn documents kọ̀ọ̀kan wà ńbẹ̀ pẹ̀lú kọ́kọ́rọ́ àti àwọn addresses kan. So by the time you get yourself to the address, ilé tó wà ńbẹ̀, mo fún yín. Everything tó bá wà nínú envelope yẹn, ẹ̀kọ́ ṣá á ṣàlàyé fún yín. Mo fún yín, ó ti di tiyín láti ẹ̀yìn.
Ṣé kọ́kọ́rọ́ mọ́ṣúárì?
Bí wọ́n náà ṣe báwọn lọ sọ̀rọ̀ yẹn tó ń bí mi. Nǹkan tó ṣàlàyé fún ẹni pé wọ́n máa fún envelope. Oye inside the envelope, ticket ya, then key, then address to ticket yẹn, òun ló máa fi deport ara ẹ lọlé. Then the key, then address yẹn wọ́n tó máa dé sí, gbogbo ẹ̀ lọ ló sún wà ní envelope
Ah! Mo sọ ìgbà tí ń bọ̀ ní Dubai wọ́n sì mí ni. Wọ́n ti ní ti má bọ̀ Ghana must go ní.
Ṣe bó sọ pé ọmọ ẹni tó kọ́kọ́ jáwé àti ẹni tó kọ́kọ́ wá gbò. So wọn àwa Ọ̀rúnmìlà ni.
Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà ni kò ń ṣèmi, kò ń ṣèmi.
Ó dẹ̀ sìn ẹ́ débi tó fi deport ẹ.
Wọ́n ní kí ló fẹ́ fún, kí ló fẹ́ fún?
Idiot.
Wọ́n ní kí ló fẹ́ fún?
Ẹ̀gbọ́n, ṣé deport ni lóòótọ́?
Anyway, my very own Charles.
Hey, madam, well.
Ẹnu rẹ̀ bí ẹnu ọ̀sìn, ẹnu tiẹ̀ ni.
Ẹnu tẹ́ nìyẹn.
Anyway, èmi àti ọkọ mi ti decide láti relocate padà lọ sí America. As you can see, you can see for yourself that I'm quite heavy.
Kí ló sọ?
Wọ́n sọ pé as in onye bébí ó wẹ̀ nùwọ́ ó ti tó bí da onye relocation okú ohia ìlú America olóbi ọmọ then stay there.
Ló tún sọ. Ha! Ha!
So mo máa fi apartment yìí lẹ̀ fún ẹ kó máa mú lọ,
Me.
kó fi ṣe nǹkan tó bá fẹ́ fi ṣe. O lè fi rent kó máa gbowó lórí ẹ̀. Yín náà lè fi tí yín náà rent tó bá wù yín kẹ́ gbowó lórí ẹ̀ mọ̀ kẹ́ fi sustain ara yín. Kẹ́ you can make money from it, start up a new life and be fine. On behalf of myself and my husband, àti yọ̀ǹda gbogbo ẹ̀ fún yín.
Exactly.
Èmi nìkan tán. Èmi ọmọ èmi ọ̀kan ṣoṣo ọmọ. Gbogbo mi ló fún mi o.
Ẹ̀wọ̀n ọdún mélòó? Ẹ̀wọ̀n ọdún mélòó?
Níta ló ń lọ.
Ló sọkọ fún ẹ.
Wúri ní nínú network. Ìyáwó dẹ. Ibo ló ti gbọ́ ẹ̀wọ̀n? Ok, nǹkan tí mo ní mo máa ṣe fún yín, mo máa padà ṣe. Máa ju ẹ from 68th floor láwàá yìí. Tí mo bá ju ẹ sísàlẹ̀, ìgbà tí atẹ́gùn ibú tó bá fẹ́ lù ẹ ní etí, nǹkan tó di ẹ nínú ọpọlọ á jáde the other side. By the time tó bá máa land nísàlẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀.
Níwájú ọ̀gá ṣe bẹ́ẹ̀ ti gbọ́, ó lé gúngún àwọn ọmọdé mi kiri, bó ṣe lérí sí mi kiri, bí wọ́n ṣe eégún.
Àmúdàrọ̀ ṣé
That's how they make me laugh every time.
Ìyàwó Ẹ̀dì, ìyàwó Ẹ̀dì, ọ̀gá ní ilé tó wà ní ìhàyín ní Dubai, wọ́n fún wọn ní kọ́kọ́rọ́ ẹyọ kan, wọ́n fẹ́ mi náà lẹ́yọ kan bẹ̀.
Ilé.
Ẹ pẹ̀lú
wọ́n lè fún ẹ̀yin ibi, so ẹ̀yin lè máa kó ẹ̀rù kúrò here. Ibi ni èmi wà.
ẹ wo, ẹ ṣeun, ẹ wo,
Ọ̀gá ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wo ọ̀gá, ẹ wo ọ̀gá, ẹ wo ẹ dìrú re, ẹ sọ̀rọ̀ ìrọ̀lọ́pẹ̀
Madam, thank you. Please.
láyọ̀ lẹ́gbọ̀n jẹ́rí oyún tó wà
lágbára ẹlẹ́dàá mi.
Please, please package your song to sing it in church.
ní mẹ́ta lẹ́bìbí, ìkín ọjọ́ mi, ìkín ọjà dìtì, ìkín ọjọ́ èrè tó wà lẹ́yìn yìí náà.
No, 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 not at all, not at all. No, no, ẹ má worry.
No, no.
Ẹ jẹ́ kó jèmi àti ẹ fi ẹ lẹ̀.
Ẹ̀fẹ́.
Ọkọ mi lọmọ mi máa jẹ́.
Ẹ jẹ́ kó jèmi àti ẹ.
Agbára ẹlẹ́dàá mi.
Please. Madam, madam, please, there is no time. You people need to pack your loads. This place belongs to me now.
Ọmọ Ìgbò, ayé yìí máa ta lẹ́nu sí tó gbógun, lẹ́nu sí tó gbógun, lẹ́nu sí.
Ìjáfara léwu, ìjáfara léwu. Bákòlò gbẹdẹbí, go and carry it. Akòlò gbẹdẹbí, go and carry it.
Ọ̀rẹ́ mi, kò síjà mọ́, kò síjà mọ́, kò síjà mọ́.
Kò sí ìjà mọ́, kò sí ìjà mọ́.
Baraka.
Tápárẹ́ ní bala bí ẹlẹ́yìn
Ọpẹ́yẹmí Wàsílà.
Ilé ayé o, a kò ṣe farawé. What you see sometimes may be deceiving, no. Yíyẹ tó yẹ̀yẹ́ lé ó ń bọ̀ wá yá dàpà. Gbọ́wọ́ wá kí n bá